Ìbejì. Wíníwíní lójú rogún, ìjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀bẹ kìí bẹ́ẹ̀ sẹ́rọ̀ kẹsẹ̀ méjì bẹ́ẹ̀ sílẹ̀ alákìsà tí wọ́n fi ìdáṣọ. Màmá ó ní ìbejì. Ṣé láwọn ìbejì ti sẹ́yìn wọ́n ti pọ́n? Àwọn ìbejì tí ń bẹ. Ìbejì tó bẹ láyé ìsẹ̀yìn sẹ́. Láyé ìjọsìn làwọn ìbejì ń yọ ẹ̀. Wọ́n lè sẹ́yìn. Wọ́n ti gbé.
Dòrò káyé lọ́la bèbí. Dòrò kùsì lọ́la bèbí. Dòrò dásí àjà àbọ̀nà. Dòrò sẹ́rò ti lọ́la bèbí lọ́la bèbí lọ́wọ́. Lọ́la bèbí ń jó, lọ́la bèbí ń jó.
Ọlá. Johnson ọmọ Adéròjú pàdé tó pàdé ẹ̀rí alúní òun máa gbọ́ bí.